Is your own point of view? How do you see Ìṣẹ̀ṣe? What do you think about Ìṣẹ̀ṣe? What did you hear about Ìṣẹ̀ṣe that made you feel Ìṣẹ̀ṣe is something you don't want to dabble into, you don't want to go into, you don't want to hear or know about? That's what I'm talking about.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Àwọn bàbá wa, àwọn ìyá wa máa ń sọ wípé ohun tí ènìyàn bá ń ṣe, tó o bá ti mójú ọmọ sí, ó máa ń parun ni. Má dẹ̀ kàrámọ̀ ẹ̀ ju bó ṣe yẹ lọ. Kàrámọ̀ tí wọ́n fún ju bó ṣe yẹ lọ, òun ló fa gbogbo different kind of things tí àwọn èèyàn ní nípa ìṣẹ̀ṣe. You are a Christian, I guess. I'm sure as a Christian, you should be able to carry your Bible and open any verse. Since Bible is what is introduced to Christian, right? That is where they hear from God, as Bible says. You should be able to carry your Bible, open any verse, read to understand and digest, right? And you as a Muslim, you should be able to carry your Quran, open any chapter, any verse, read to understand and digest it. Do you know same it's done in Ìṣẹ̀ṣe? Same is done in Ìṣẹ̀ṣe. It's just that àwọn tó wà, àwọn kan tó pera wọn lóníṣẹ̀ṣe, àwọn ni wọ́n portray irú thinking tẹ̀yìn ní nípa ìṣẹ̀ṣe, àwọn ni wọ́n gbé síta bẹ́ẹ̀. Apáta ò ní ká mi, kò ní ká mọ́ mi, kò ní ká kọ́, kò ní ká gbogbo wa, apá yóò ní ká wa. Wọn ò ní jíṣẹ́ burúkú fún wa láṣẹ Ọlọ́run bá. This thing is very heartbreaking, oh, to be honest. It breaks my heart. I'm sure since I have been talking about Yemoja, Oshun, Obatala, Egbe, yes, it is so. Auntie Adediran Jumoke, it is so. Same way you can open your Bible and read any chapter to understand it, and Quran, same way it is done in Ìṣẹ̀ṣe. All you need to do is just to know the name of the Orisha you want to align with. Know the name of Orisha. Mọ oríkì òrìṣà yìí, àbí? Mọ èèwọ̀ òrìṣà yìí. Mọ nǹkan tá a fi ń bọ òrìṣà yìí. Mọ àsìkò tá a lè pe òrìṣà yìí tó máa jẹ wa. Ó tán. Kò sí bàbàrà ń bẹ̀. Kò sí ohun májàrí kankan ń bẹ̀. Kò sí ohun àṣírí kankan ń bẹ̀. Àwọn kan wá lọ ń sá pamọ́. Wọn ò kí ń ṣe oníṣẹ̀ṣe. Wọ́n láwọn ń ṣe ẹgbẹ́ kan. Wọ́n á wá gbé ẹgbẹ́ yẹn, wọ́n wá sọ pé babaláwo làwọn kíní kan lọ, wọ́n á wá fẹ́ gbé sábẹ́ ìṣẹ̀ṣe. Tí ẹgbẹ́ yóò dẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe rárá rárá. Ẹ wo ẹni tó ti ṣe Islam tí kò ṣe Islam mọ́. A wá rí oògùn àwọn forefathers nígbà tó yẹ pé ìṣẹ̀ṣe ló wà látàyè ti gbẹ̀ngbẹ̀ng kí Islam àti Christianity tó dé. A wá rí account àwọn forefathers ẹ̀, àwọn yẹn la máa ń pè ní adáhunṣe. A wá lọ read to understand something about it. A wá lóun ò ṣe Islam mọ́. Irú wọn ló máa ń láwọn ń ṣoògùn owó sí fún ènìyàn. Irú wọn ló máa ń láwọn lè ṣe kinní kan fún ènìyàn. Irú wọn lè máa ní encounter pẹ̀lú. Tẹ máa ná owó iyebíye, and the end of the day nothing is being done. And you call him oníṣẹ̀ṣe. Ṣóníṣẹ̀ṣe ni? Àwọn ibi tí ẹ ti máa ń rí àwọn wrong perception nípa ìṣẹ̀ṣe nìyẹn. Kò mọ̀ nǹkan kan nípa account yẹn. Kò mọ̀ nǹkan kan nípa ibẹ̀. Ó kàn gbé ni. Torí ó fi pé Islam yẹn òun ò lè ṣe, ọ̀lẹ ò lè practice Islam. Because wàá kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Wàá gbé àwẹ̀ Monday and Thursday. Wàá lọ sí Jímọ̀ lọ́jọ́ Friday. Wàá lọ sásàlátù. Ẹni yóò dẹ̀ ráyè, ọ̀lẹ ní. A wá lọ rí account tó ti táwọn baba ńlá ẹ̀ ti jogún. A wá bọ́ sórí bíi. A wá ní òun yèyé afẹ́fun dára. A lóun babaláwo ifá Jésù. A lóun babaláwo ifá kinní kan. A lóun oníyemọja àgbáyé onísìkwẹ́ǹsì oríṣiríṣi. Wọ́n láwọn ní kinní kan nǹkan kan. Wọ́n ní àwọn ènìyàn ni wọ́n ti ń practice lọ́ ti jẹ́ wòólì nínú ní àwọn kérúbù. Wọ́n lọ sí church kérúbù, church aláṣọ funfun ni wọ́n lọ. Wòólì ni wọ́n ń bẹ̀. Wọ́n wá rí i pé àwọn dàgbé ìṣẹ̀ṣe jáwó o. A bá rí babaláwo tó bá pè tí tá bá pè tá bá yàn tó mọjú ifá yìí dáadáa, tó máa pàdé ifá àti gbogbo ẹ̀.
Àwọn customer tó bá ń ṣọdún, babaláwo ò ní fowó ẹ̀ ṣọdún babaláwo. Àwọn customer ló máa gbé màálù wá fún, àwọn ló máa ṣe gbà fún, àwọn ló máa ṣàwò fún. They want to be like that babaláwo. Wọ́n wá kúrò níbi church, they will now go to one mama lóríṣà tí wọ́n mọ̀. Wọ́n ní, "Màmá, mo fẹ́ rárí òòṣà." Àwọn náà bá rárí òòṣà fún wọn. Tó bá fi lè rárí òòṣà, wọ́n bá pera wọn. The moment tó bá fi lè rárí òòṣà báyìí, wọ́n bá pera wọn ní yèyé ìyá oníkìní kan gbogbo àgbáyé pátápátá tó kó gbogbo àgbáyé jọ. Á wá mú nǹkan tó ti lẹ́mìí nínú Kérúbù àti Sẹ̀lẹ̀ yẹn, á wá máa gbébọ̀ nínú ìṣẹ̀ṣe. Kò sí nǹkan tó kan ìṣẹ̀ṣe pẹ̀lú stand Maria. Kò sí nǹkan tó kan ìṣẹ̀ṣe pẹ̀lú ó sì bèbè scrap àbà scroll bòbò skimbe tàǹbà. Kò sí nǹkan tó kan ìṣẹ̀ṣe pẹ̀lú à ń fèdè fọ̀ in Arabic. Ẹ máa ní ẹ̀mí Yemọja ló lòyìn, ẹ gẹ̀gún Yemọja, ẹ máa máa fi èdè Arabic, ẹ máa máa fi èdè Kérúbù tẹ̀sí ń bọ̀, ẹ máa fi fọ̀. Ìwọ as a novice ló bá rá sí wọn lọ́wọ́, torí ó ti ní pé ó gbé adé ẹ̀gún sórí, ó kólẹ̀kẹ̀ sọ́rùn, ó wà sórí, ó wà sọ́rùn, ó ti wọ pé oníṣẹ̀ṣe tán. Ó bá rá sí lọ́wọ́, ló bá ní nǹkan kan ló ṣẹlẹ̀, ló bá ṣiṣẹ́ fún ẹ. From there, wọ́n bẹ̀rẹ̀ sí ní extort ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní extort ẹ. Àwọn bàbá kan wọ́n wà bí kìnìkan, àwọn kìnìkan wà bí kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní extort ẹ. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ ẹ. Kàkà kó dára, ṣe ló ń burú sí. You will not call such person lóníṣẹ̀ṣe. Ṣóníṣẹ̀ṣe ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣóníṣẹ̀ṣe ni? Oníṣẹ̀ṣe kọ́, kò ń ṣe oníṣẹ̀ṣe. Àwọn èèyàn tẹ máa ń ní encounter pẹ̀lú, tẹ máa fi wá rò pé oníṣẹ̀ṣe ló ní demonic kínní. Ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe ló ń ṣègùn owó, àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe gbá, àwọn oníṣẹ̀ṣe. Àwọn kan tún máa sọ pé wọ́n ní wọ́n tún máa ń fi ènìyàn bọ òrìṣà kan. Káyì, ṣé mọ̀ pé nínú rules, law tó wà nínú Christianity, tó wà nínú Islam, bẹ́ẹ̀ làwọn igbarúmọlẹ̀ náà ṣe kà fún wa. Ìwọ tó ò bá ní inú mímọ́, tó ò ní àyà funfun, tó jẹ́ pé ìkà ni ẹ́, abatẹnijẹ́ ni ẹ́, ẹni ibi ni ẹ́, tó ń gbọ́mọ sẹ́yìn lè balùwẹ̀, òrìṣà ò ní yàn ẹ́ pé kó wá máa jẹ́ akápò àwọn, kó wá máa ṣaṣojú àwọn. Òrìṣà ò ní yàn ẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa ń fojú kòkòrò ráwọ ní òrìṣà, tó máa lé accident tẹ́sẹ̀ wọn máa kán, tó máa bòrìṣà fúngbà díẹ̀ tójú wọn máa fọ́, tó máa bòrìṣà fúngbà díẹ̀ tí ike máa sọ sí wọn lẹ́yìn, tó máa bòrìṣà fúngbà díẹ̀ tó máa ya wèrè, tó máa ní mental problem, because òrìṣà yẹn ò yàn wọ́n, ikùn wọn ló yàn wọ́n. Wọn ò mọ nǹkan kan nípa òrìṣà. Ìwọ̀n tí wọ́n ń gbé bọ̀ níbi tí wọ́n ti ń bọ̀, wọ́n á wá fẹ́ fi sábẹ́ òrìṣà. Sísá mi kọ́ sọ̀ nǹkan kan fún mi lẹ́nu, ẹ̀rọ Ọlọ́run dẹ̀ tí wá bá mi. Wọ́n ní ọ̀rẹ́ àwọn kan introduce àwọn sí pásítọ̀ kan. Wọ́n ní pásítọ̀ yẹn ó máa ń ṣiṣẹ́. Ọ̀rẹ́ àwọn sọ pé pásítọ̀ yẹn gbóná gan ni o, ó gbóná gan, ó mọṣẹ́ ṣe gan, ṣe gbá kan. And I asked her for permission, should I talk about it? She said yes. Wọ́n ní pásítọ̀ yẹn mọṣẹ́ gan, ṣe kinní kan. Wọ́n náà bá introduce àwọn sí pásítọ̀ yẹn. Wọ́n làwọn kan máa rí pásítọ̀ yẹn máa ń sọ pé ẹ gbómi, ẹ jẹ́ bá ti gbé omi, ẹ fi iyọ̀ sí kinní kan, ẹ gbómi sínú ìrì, ẹ mú èso kinní kan. Wọ́n làwọn àwọn dẹ̀ ti ń wo èmi tẹ́lẹ̀, àwọn ti ń kọ́ gbogbo àwọn kinní nípa òrìṣà omi, nípa ẹgbẹ́. Àwọn wá wò pa tíṣì máa yìí ṣe ń jọ wá ń jọmọ́ èyí tí yèyé ń kọ́ wa báyìí pa á jẹ́ pé máa yìí ń ríran gan nìyẹn o. Ó ń ríran gan, àwọn gbé bà fún ó ń ríran gan. Wọ́n ní lọ́jọ́ kan mo bá ṣe live, wọ́n làwọn bá rí pastor, same pastor, àwọn bá rí lórí page tó ń wò mí. Don't get me wrong, I as oníṣẹ̀ṣe, mo lè ní ọ̀rẹ́ pastor, mo lè ní ọ̀rẹ́ àfà, kádẹjọ máa torí Ọlọ́run kan náà kádẹjọ máa tí client pastor bá ní difficulty, tí client pastor bá ní difficulty, pastor lè jẹ́ kí n mọ̀ kẹ́ pé, "Ah, ọ̀rẹ́ mi, ó ní customer kan tí mo ń ṣàdúrà fún mi. In fact, ọ̀rẹ́ ẹ fẹ́ máa fọ́ mi lórí." Màdé lè jẹ́ kí èmi bẹ́ẹ̀ wò bó ṣe rí. Má dẹ̀ sí bẹ́ẹ̀ wò ó ń ṣẹlẹ̀ dáadáa. Ọmọ ìyá mi, àáfà ń ṣiṣẹ́ pẹ̀lú babaláwo, bẹ́ẹ̀ ni pásítọ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú babaláwo. Ṣó fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ? Àáfà tó bá ní difficulty, tó bá ti dùn síbi dùn sọ̀hún, tó bá rí, á pe babaláwo ọ̀rẹ́, á ní, "Bá mi dáfá, ọ̀rọ̀ lágbájá yìí ó ń kọ́ mi lónìí mi, bá mi dáfá, bá mi gbé fàṣọ lè jẹ́ nǹkan kan tí fàṣọ sọ." Ọ̀rẹ́ àgbé fàṣọ lánàá, ọ̀rẹ́ mi, ó sì nǹkan tó ń ṣẹlẹ̀, jẹ́ kó lọ dẹrù ẹgbẹ́ fẹ́ ni kó lè bọ̀ òrìṣà omi fún kó ṣe tutù, ó tàn lọ́rọ̀ ẹ bá lójútù. Pásítọ̀ dẹ̀ ti yan àwẹ̀ wọ́n ti ẹ má ṣì mí gbọ́ ọ, mi ládùúrà ò kì í gbà ọ bọ̀. Ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ rọ̀ mọ́ kó o ṣe kó o dìímú ṣinṣin, má ṣe ọ̀ṣàkà ṣoko, má kó iṣu sínú bí kó máa wálé, kó máa wálé, kó wo pé kì í ṣe rice ni kí n jẹ, ó gbé rice dáná mo, bóyá kí n jẹṣu, bóyá kí n o àdúrà ò lè tètè gbà láti bẹ̀. So kò sí nǹkan tó ràn tí ọ̀rẹ́ mi àfáà bá sọ fún mi pé bá mi wò. Nígbà tí mo wò, mo rí pé dà pé bá mi wò kí wọ́n fà ẹgbẹ́ ló ń dà láàmú.
Á dẹ̀ sọ fún mi pé ṣé o lè bá mi di ẹrù ẹgbẹ́? Màá dẹ̀ dẹrù ẹgbẹ́. Àdúrà òun tóun bá gbà. Ṣé pásítọ̀ ẹ customer pásítọ̀ ò mọ̀ pé ọmọ Yemọja wà níbi kan tó dẹrù ẹgbẹ́? Ó kàn rí pàdúrà òun gbà náà, dẹ̀ padà lọ bá pásítọ̀ pé pásítọ̀, ẹ ṣé, ẹ ṣé, mi ì sanwó nù mọ́, ọjà mi ti ń tà dáadáa, ọjà mi ti ń tà, mi ì sanwó nù mọ́, ìtura ti dé, ìdẹ́ra ti dé, ẹ ṣé, mo dúpẹ́, gbogbo àwọn alákàlà tí máa láì mi ìlà mọ́, pásítọ̀, ẹ ṣé. Ṣé mi lè lọ́rọ̀ pásítọ̀ tí pásítọ̀ bá pé ẹwà bá mi wò mí mọ́kọ́ tó ń ṣẹlẹ̀, wọ́n á ní ọ̀rẹ́ mi jẹ́ kán dẹrù ẹgbẹ́ fẹ́ mi, pásítọ̀ fún mi lówó ara nǹkan ẹrù ẹgbẹ́ á di. Ṣé ìwà àṣẹ ọmọ ọjọ́ ó mọ̀ pé èmi wà níbì kan tí pásítọ̀ contact tí mo dẹrù ẹgbẹ́? Because káwo dáadáa, kájọ ẹrù ẹgbẹ́, kò sí nǹkan tó kọ àfà àti pásítọ̀ pẹ̀lú pé à ń dẹrù ẹgbẹ́, kò sí nǹkan tó kàn, because Bible ò sọ̀rọ̀ pé kẹ́ dẹrù ẹgbẹ́, Quran ò sọ pé kẹ́ dẹrù ẹgbẹ́. Àwọn tó ń dẹrù ẹgbẹ́ làwọn oníṣẹ̀ṣe. Ohun tó dẹ̀ ń dá ẹ láàmú gangan nìyẹn as a Christian tó lọ bá pastor. Your pastor know say me as a sure friend or his sure friend, he know say I fit dẹrù ẹgbẹ́. He come to me, I do my wádìí àti ṣe ẹrù ẹgbẹ́ kó lọ dẹrù ẹgbẹ́. Ẹgbẹ́ ló ń da ẹ láàmú. Kò ń ṣàwẹ̀ àtàdúrà, àwẹ̀ máa ń gbà, àdúrà máa ń gbà, àmọ́ ilé yìí kò ń ṣàwẹ̀ àtàdúrà ló wà nídìí ilé ìgangan, ẹgbẹ́ ni. Ó wà ní Kùránì, ó wà ní Báìbù náà tẹ̀ tó ní ẹfun tó ń jẹ́ sí Késàrì fún Késàrì, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa dẹrù ẹgbẹ́, gbogbo nǹkan wa ń lọ dáadáa. Ṣé ìwọ mọ̀ pé ẹnìkan wà lára ẹ̀gbẹ́ pásítọ̀ ẹ̀ tó jẹ́ pé ìgbésẹ̀ tẹ́ni yẹn ní kí tó sọ fún pásítọ̀ kò gbé, tí pásítọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ tó fún oníṣẹ̀ṣe, tó oníṣẹ̀ṣe bá dẹrù ẹgbẹ́? Ṣé ìwọ mọ̀ pé ìyẹn ló jẹ́ kádùúrà ẹgbà? You will not know. So ìwọ tó wá ń bọ̀ láti kérúbù, àbí tó wo pé ọ̀lẹ ní ẹ̀ ò lè practice Islam, ó wá lè bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ṣe, ẹ mójú àtọ̀nà ìṣẹ̀ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn, àwọn yàbọ̀ síbẹ̀ wá gbà àwọn oníṣẹ̀ṣe fake ni wọ́n, apànìyàn ni wọ́n, kíní kan ni wọ́n. From there, àwa máa mú àwọn tálí, àbí kí wọ́n máa ń pè talisman tó rí lórí ibi tó ti lọ kọ́ṣẹ́ tó ọ̀dàfà kan tó kan àwọn talisman, àwọn tíra nǹkan, àwa kó gbogbo ẹ̀jọ́ á ní ẹ wo, ẹ jẹ́ ká ṣògùn owó, ògùn owó ló dà. Ẹ wọ́n máa wá èèyàn ọmọ ọlọ́mọ tí wọ́n bí, tí wọ́n rọ lọ sílé ìwé, tó dàgbà, tó dohun tó yẹ kó máa jẹ́ ìdùnnú òbí, ẹ wá pa, ẹ kọ̀ pàdánù, ẹ lẹ́ẹ̀ fi ń ṣògùn owó. At the end of the day, tabalẹ̀ tó ń ṣògùn owó yẹn, ẹ ti gbé kámẹ́rà síbi kan tẹ́ ti ń ṣe fídíò ẹni tó wá ṣògùn owó lọ́dọ̀ yín. Tí yẹn bá wá rí pé òun ò rí ògùn owó ṣe, owó ò tí ì dé, ìyẹn àwọn máa tẹ́tí yẹn pé àwọn ọlọ́pàá, ẹ wá send fídíò sí pé ebi wọ́n ríbi tó ti gbórí èèyàn dání, ẹ gẹ́gẹ́ lọ́pọ̀ ọlọ́pàá kẹ́mi náà. That is what they do. You will have no choice. Wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ ṣe ìpọ́n gbọ́n pọ̀rọ̀ síra wa, ó sì kùtà máa ṣe tó bá wá 3 million wá final nìyẹn. Ṣé wọ́n tó ti ná 5 million tẹ́lẹ̀? Do you want to give up? Of course, wá wá means àti lọ kó 3 million wá. Àwa kó 3 million dé, wọ́n sọ fún ẹ pé a máa lọ kó lọ fáwọn ìyá wọn kan lọ́sìkè Ọlọ́run. Bí àìdára àwọn ìyá mi, ìyá mọ̀ pé àwọn abiyamọ òtítọ́, abiyamọ òdodo, àwọn àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn tí wọ́n ń pọn ọmọ tẹ̀sẹ̀ mọ̀ kí ń wọlé, àwọn lọ́wọ́ sí gbogbo kinní yìí. Tó bá yẹ kó o bọ òrìṣà bá wá sáyé ẹ, tó o bá bá ń tanra ẹni. Bẹ́ẹ̀ ni wọ́n ní látètè kọ́ṣe, àtètè kọ́ṣe ló ti wà, àtètè kọ́ṣe nìṣẹ́ṣe ti wà. Ó níbi tó o ti ṣẹ̀ wá kó o tó máa bọ̀ lóde ayé. Wọ́n lọ́mọ tó bá sọ lẹ́nu ó sàpò yàkọ́. Bó o bá wá délé ayé, tó o bá wá sọ pé o mọ ibi tó ti ń bọ̀ wá, bí ilé bí ta bá nà ẹ́ tó ṣe bí ilé ló máa padà sí. Nígbà tó wà nílé ayé wáyé tó ṣe tún ilé ẹ̀ ṣe lóde ọ̀run, kó o bá lè rí ilé padà sí, káwọn tiẹ̀ lóde ọ̀run kí wọ́n bá máa ṣá láti ilẹ̀ yẹn lóde ayé, kí wọ́n bá lè fi ilé ayé tù ẹ́ lára, kí wọ́n fi dẹ̀ ẹ́ lára, kí wọ́n fi ilé ayé kẹ́ ẹ, kó má bàa pasán lóde ayé. Okay, because ó wá láti Nàìjíríà tó wá wá sí Amẹ́ríkà, o ò bá ìyá ẹ sọ̀rọ̀ mọ́, o ò bá bàbá sọ̀rọ̀ mọ́, o ò bá ẹnì kankan sọ̀rọ̀ mọ́. You block them. I'm not America, I'm a British. I'm a British. O ti wà ní London, o ti wà ní UK. I'm a British, I'm a British. Ṣó ṣe èrè nígbà tó wá wà ní Britain kan? Because you are not a British, so you are not from Nigeria anymore. You are not a total British. Ó dìgbà tó bá yẹ pé ó dìgbà tó bá máa lọ́kọ, tẹ́ bá ní orò ìdílé tẹ̀ ń ṣe nílé yín ló máa tó mọ̀ pé òkè ṣe British, pé original Nigerian gangan, ọmọ Ìbàdàn ní ọ́, Ìbàdàn Mẹ́sì ọ̀gàn gangan ní ọ́ gangan.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.